Alawalu, alakiru, asọ̀hírù, abatinu, Ọlọ́run ọba. Ìwọ ló pamọ́, ìwọ ló fara jáde. Yé alárágbá yìí dániyán, àrà tó wù ọ́ dáa ló dẹ̀ ń dán. Èyí tó ní káwa máa fẹ́ wé dá ládẹ̀ fi dá. Ìwọ ṣàlò ní kọ́kọ́rọ́ gbogbo ẹ̀mí nìyẹn. Fásikúrú ni wọ́n síkúrú ni wọ́n iná ṣe mọ́ fún. Kó fàyà kùn rẹ̀ la fi ń ṣe tiwa. Ewé jẹ́ òbẹ̀ èyí tó dá fún wa ládẹ̀ gbójúlé, èyí tó ní ká ló ládẹ̀ ń lò. Ọba ńlá dákun máa jẹ́.
This is tomatoes. In Yoruba language, we call it tomat. Tomati. Tomatoes. Ripe tomatoes. How to use it? How to use it to disorganize your enemies. We call it awebi in Yoruba language. And we also call it Ìṣẹ́gun Ọ̀tá, Ìṣẹ́gun Ọ̀tá Awebi. But this, you can only use it once in a month. You can use it once in a month. There are many ways to use tomatoes. It's like I've explained something like this, but not in this way. The material that we want to use today is tomatoes and salt. Salt. Have you seen it? You must prepare this on the 3rd of every month. On the 3rd of every month. If you do it on the 3rd, you are going to use it on the 7th. You are going to use it on the 7th. You must make sure that you do this on the 3rd of every month, but you are going to use it on the 7th of that same month. We call it Awebi. Awebi. Awebi, we can also use Awebi to remove every curse placed on you. Are you with me? Or if you're having a bad dreams or something like that, there are many ways to use this to attract favor, blessing into your life. And we can also use this if you want to, maybe you're a footballer or musician, you want to be popular, you want to gain popularity and acquire blessing and favor. You understand? This is what you are going to do. You need tomatoes. One is okay, tomatoes. So how are you going to do it? And how are you going to use it? Hello everyone, welcome back to my channel. My name is Dr. Mutiu Olatiboye, also known as Baba Ewenje. Today I want to explain how to use tomatoes and salt. And if this content or any of my content are very interesting, please don't forget to subscribe to this channel and make sure that you turn on the notification bell. Whenever I upload video like this, you'll be the first person to watch. And if you need more of these videos, you are free to go back to my previous video. You see a lot of videos there that can help your spiritual life. And if you don't understand, you are free to call me on 07037422552, or you message me on WhatsApp 09053332747. So as you see from the title today, I want to quickly explain how to use salt and the tomatoes. There are many ways to use this. We can also use tomato and epo obo with salt. And we can also use this tomato with ordinary salt. Are you with me? So, but the one that I want to explain today is how to use tomato and salt on the 3rd. You are going to use it on the 7th. Are you with me? We can also use this to attract favor, blessing into your life, To open every closed door. Are you with me? By the grace of Almighty God, when you do this, you will come here and share me a good testimony. But how to do it? I want to practicalize it so you'll be able to understand what I'm saying. This is what you are going to do. You can also do it on the tiles, right? You can do it on the tiles, or you do it on the floor. On the floor. So this is what you are going to do. Have you seen the head of the tomato here? Have you seen it? So this is what you are going to do. You turn it upside down like this. You drop it on the floor. Don't do it like this. Don't do it like this. Don't do it like this. You must make sure that you turn it upside down like this. Have you seen it? Then what you are going to do now is that the salt, you are going to use the salt to circle it on the floor, just like this. Have you seen it? You do it on the third, most especially in the morning, early in the morning, like around 5, 6, 7, 8, before sunrise. You do it like this. You are going to leave it there for that 3 days. You start on the 3. You leave it there. You leave it there on the 3, 4, 5. You understand? On the 3, you know, 24 hours make one day, right? On the 3, let's assume that you do it around 5 o'clock on the 3. On the 4 is 1, right? On the 4 is 1, 5 is 2, 6 is 3 days. You understand? I think you understand what I'm saying. 24 hours make one day. If you do it on the 3rd, around 5 o'clock. On the 4th, around 5 o'clock is 1. On the 5th, around 5 o'clock is 2. On the 6th, around 5 o'clock is 3. So on the 6th, you are going to remove this tomato. You remove it. This only tomato, you remove it there. You don't have anything to do with the salt. You may not even find the salt there again on the 3rd. I mean, you may not even find the salt again. So this is what you are going to do. This tomato, you are going to pound it. You pound it very well. You pound it very well. You mix it with soap. So you are going to divide the soap into 7 places. If you are a woman, you divide it into 7 places. If you are a man, you divide it into 7 places. You understand? So you are going to bathe this soap on the 7. You are going to bathe it on the 7. You bathe all this soap on that 7, on the 7. Not every day. You know, you divide the soap on the 7 places. You put each of the soap on a 7 places of a sponge. You understand? So you are going to be using it. I think you understand what I'm saying. You will get 7 sponge. You divide the soap into 7 places. Then you put each of the soap on each of that sponge. You understand? That 7 soap, you are going to bathe it once. You understand? If you take one sponge with the soap, you bathe it. After bathing, you use water to rinse your body. You take another sponge with another soap, you bathe it. That is how you bathe the 7 soap that day. And when you are bathing, make sure that you keep saying your wish. You understand? You know, this one is every purpose. You can use it for every purpose. Make sure that you say your intention, you pray when you are bathing it. Or before you bathe the soap, you can say whatever thing, just say it in your mind. You understand? Don't open your mouth when you are praying. Just say it in your mind. Say whatever thing you want. You understand? So you bathe all the soap on that 7. You understand? You bathe it on the 7 of that month. That is how to do it, and that is how to use it. It's very simple and very, very effective. You don't need to add any other thing to it.
So if you don't understand, you are free to call me on 07037422552, or you message me on WhatsApp 09053332747. Èyí tí mo bára sọ náà ni bí a ṣe ń lo tòmátì fún awẹ́bí tàbí àgbéga, tàbí tí èèyàn bá ní iṣẹ́ kan tó jẹ́ pé iṣẹ́ òkìkí ni, bóyá èèyàn ń kọrin ni o, èèyàn ń gbá bọ́ọ̀lù ni o, tàbí nǹkan mìíràn tó yàtọ̀ sí. Tòmátì àti iyọ̀ la fẹ́ lò. Ṣé ẹ rí ojú ibi tí ojú yìí, ojú tòmátì yìí, ibí báyìí, ẹ ti rí, ibẹ̀ la dojú ẹ̀ délẹ̀. Tá a bá ti dojú ẹ̀ délẹ̀, a sì wá fi iyọ̀ yí ká. Tá a bá ti wá fi iyọ̀ ìsebẹ̀, tá a bá fi yí ká, ẹ jẹ́ ká fílẹ̀. A máa ṣe nǹkan yìí láti bóyá bí kóòrùn tó yọ ní ọjọ́ kẹta oṣù, kóòrùn tó yọ la máa ń ṣe. Tá a bá ti wá ṣe bẹ́ẹ̀ tán, ẹ jẹ́ ká fílẹ̀. Tó bá ti di ọjọ́ kẹfà, ṣe mọ̀ wípé ní tá a bá ṣe ní ọjọ́ kẹta ní dédé aago 5 ní ìdájí, ọjọ́ kẹrin dédé aago 5 ìdájí ló jẹ́ ọjọ́ kan. Bá ṣe wá kà nìyẹn tó fi pé ọjọ́ 3. Tó bá ti wá pé ọjọ́ 3, ẹ jẹ́ ká lọ mú tòmátì kúrò ńbẹ̀. Tá a bá ti mú, a máa wá gún tí ó kúnná pẹ̀lú ọṣẹ. A wá pín ọṣẹ yẹn sí méje, àtọkùnrin ni o, àtobìnrin ni o, méje la máa pín sí. Tá a bá ti wá pín sí méje, kàìnkàìn ìbílẹ̀ la wá méje, a wá bu ọṣẹ yẹn sórí ẹ̀. Ní ọjọ́ keje oṣù la máa wá wẹ̀ o. So tá a bá ti wá fẹ́ wẹ̀, kàìnkàìn kan, ọṣẹ kan la máa fi wẹ̀. Bẹ́ẹ̀ la sì máa wẹ̀ títí tá a fi wẹ̀ kàìnkàìn méjèèje lọ́jọ́ náà. Lágbára Ọlọ́run, tá a bá ti fẹ́ wẹ̀, ẹ jẹ́ ká máa ṣàdúrà sínú, ẹ má jẹ́ ká máa pariwo nínú bedroom. Ẹ jẹ́ ká ṣe àdúrà sínú ní agbára Ọlọ́run. Nǹkan tá a torí ẹ̀ sí, Ọlọ́run ọba ó ṣe fún wa lágbára Ọlọ́run. Nǹkan kan ò ní agbára láti ṣe nǹkan fún yàn bí kò sí Ọlọ́run ọba tí ó dá gbogbo àwọn nǹkan yìí, tó wá dá àwọn onímọ̀ síta pé kí wọ́n máa ṣe ìwádìí lórí ẹ̀, tí wọ́n sì ṣe ìwádìí lórí ẹ̀, tí wọ́n ń lò ó, tí ó sì ń jẹ́ àǹfààní fún gbogbo èèyàn. Gbogbo wa náà la mọ̀ pé tòmátì a máa fi ń sebẹ̀ ni. Ọ̀rọ̀ irú nǹkan báyìí dàbí òjò ni. Tọ́lọ́run bá rọ̀jò sílé yín, ẹ̀yin lè sọ pé ẹ fẹ́ gbà, ẹ fẹ́ fi fọṣọ. Èmi lè gbà lọ́dọ̀ tèmi kí n fi hàn tú. Ẹ̀yin lè gbà lọ́dọ̀ yín kẹ́ máa mú. Bọ́rọ̀ ilé ayé ṣe rí nìyẹn. Ká mọ nǹkan tá máa tọwọ́ bọ̀. Ẹ má jẹ́ ká tọwọ́ bọ̀bọ̀kúbọ̀ nítorí pé a fẹ́ ṣe ájò. Ẹ má jẹ́ ká máa tàn wá sí nǹkan tí a lè ṣe, torí pé wọ́n ní ẹrù awo ọ̀gbẹ̀rì ní rù o. Ẹ ní bá wọn ru ẹrù kẹ́rù láyé. Ọmọ aráyé ò sì ní fi àwa náà, wọn ò ní tẹ̀ wá látẹ̀gùn kán fi gòkè lágbára Ọlọ́run. Ọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ, èmi náà lọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Dr. Mutiu OLATIBOYE táyé mọ̀ sí Ewéńjẹ́. Ẹ̀rí tó bá dìgbà míì, á tún bára sọ̀rọ̀ míì tó tún yàtọ̀ sí eléyìí. Ẹ má gbàgbé láti subscribe sórí ètò.
Lọ́la kún fàyà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Lọ́la kún fàyà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Ewé ajẹ́. Ewé ń jẹ́. Àwọn onígbàgbọ́ sóhun mi rọ̀ṣọ̀ dìgbọ́. Ewé ń jẹ́. Ewé ń jẹ́. Àwọn tá a fi ṣẹ́ mi náà, àwọn nìkan náà ń jẹ. Kún fàyà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Ẹni mọ̀nà ni mọ̀nà, ẹni tí ò lágọ̀ kò lè mọye tán tágọ̀ bó bá dọ̀jà ṣe ti gbọ́. Ẹni tí kò.